The kind of man that you want to marry, the kind of man that you would like to spend the rest of your life with. Raise a nincompoop. Don't raise an idiot. Don't raise a dumbass who does not have the common sense to discern. Don't raise a fool who comes on social media and opens his gutter like a public tap tí ò ní control tó kọ́ àwọn máa. Don't raise an idiot who will come on social media to say baseless things that he has no evidences or no proof for. Don't raise an accuser. Don't raise a vindictive fool who will come on social media to try to vindicate himself and act like, yes, I'm this, I'm that. Yes, my name is K-Bossman and I am here. And then they said, we now pay him. They now shake it and then they fought and then they fight. If you, K-Bossman, are a married man, you will know that there are some disagreements that is very normal in relationship. Talk about a for marriage. You will know that when two people come together and agree to marry themselves or to live together, they are two different people from two different backgrounds. Their principles may not align, but they will then make it work. What that means is that mo lè jẹ́ èèyàn tó yẹ pé tí bá fẹ́ wẹ̀, mo lè bọ́ṣọ mi kí n kàn jù sórí kinní. Kí ọkọ mi jẹ́ èèyàn tó yẹ pé à kò kí fẹ́ rí aṣọ anywhere, à tó bá ti bọ́ṣọ báyìí jù sínú basket. We are two different people. So we'll definitely disagree on a lot. We will disagree on a lot. We'll have arguments. We'll have misunderstanding. Nǹkan tó make, but marriage is an institution where you learn things, you learn each other, you study and learn each other. Aside from learning each other, you learn to adapt. Okay, this is how my partner is. I have to bend to this. Oh, this is how I am. This is what my partner doesn't like. I have to accept this. No, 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 no. Mi ò ní gbà. You argument and misunderstanding is a must. How you, K Bossman, are now capitalizing on the single fact that they said Wumi and Mohbad also had a misunderstanding. They had a disagreement. So fuck what? Irú wọ yìí tó wáyé pé Nàìjíríà ló wà, mo sọ pé àwọn ìyàwó tí wọ́n bá fẹ́ sílé lẹ́kọ̀ọ́ á máa gbá etí ẹ̀ ṣeré ni. Ìyàwó tí wọ́n bá fẹ́ ìyàwó ní Nàìjà, ìyàwó yẹn, mo sọ pé á máa gbá etí ẹ̀ lórí live tó bá ti ń sọ àwọn ọ̀rọ̀ òṣì yìí. And guess what? That's why K Bossman will never do this show in the confines of his home. Every single time he comes online to talk about these stupid things he's saying about Wunmi and about Liam, he says them in his cubicle car. He says them in his jalopy car. He has to be in the car to say those stupid words tó ń sọ. Because tó bá sọ nínú ilé, ìyàwó ẹ̀gbọ́n máa wò pé à ṣé wèrè ni bọ̀bọ́ yìí ni. Even if your wife is òyìnbó, o lè wá máa sọ ní Yorùbá ṣá tí kò ní gbọ́. Ẹ̀dẹ̀ ṣe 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 ṣe, you let a young 25 years old girl take charge of her life and let you know that you have no control over my emotions. I control my emotions. I respond to whatever I want to respond to. I will speak in my own time. Ẹ lè pressure mi láti sọ̀rọ̀ tí mi ò bá fẹ́ sọ̀rọ̀. Ẹ drag me all you want. I am still not going to say anything until I feel confident enough to say it. You will not pressure me to come and give you answers for your stupid, your sick, your mental questions. You have dragged me. Let's go to court. Bàbá tó gbé ọmọ ẹ̀, tó gbé tó lọ sin ọmọ ẹ̀ in less than 24 hours, tọmọ yẹn kú, ẹ wá lọ ń play, ẹ wá lọ ń ṣe damage control. Because the mortuary said they have nowhere to put him, because the mortuary said there is no kinní kan. I now thought, ẹ kójú mi má rí ibi kí kinní kan má ṣe kinní kan. Ẹ rò pé àwọn ọ̀dẹ̀ lẹ́ ń bá wí. Ẹ rò pé you think people will not critically, like, active use their active listening skill and critically analyze what you've said. You think you will say it to the numbskulls you've been saying it to and they will take that to the bank and run with it. Ẹ túbọ̀ máa ṣe àwa wà ń bí sẹ́rí nǹkan kan ló setting mímí kan ò ní mi wùn mí. Nǹkan tẹ́ ṣe fún Mohbad, ẹ ní ṣe fún Liam kẹ jẹ lọ. Tẹ́ bá ṣe é, à gbogbo, in fact, àti ẹ̀yin àti àwọn ìrandíran yín lẹ máa lọ sí. Ẹ tẹ̀lé ṣe lè gan, ẹ lè borí ẹ̀. Ẹ ti ṣe fún Mohbad, ẹ ti succeed, but the same thing that they subjected Mohbad to, you will not subject his wife and his child to it. Àwa ń bí, we are here. And Wunmi has her shit together and she's not responding to whatever she doesn't want to respond to. She's not under any pressure láti dá anybody lóhùn.
Tó bá wùn ni, tó bá wùn ni. Ṣé last week tó wùn, ṣé kò bọ́ta kó release statement at her own time, her own pace? She's not being pressured to say anything or do anything or respond to any rubbish tẹ́ ń sọ. Ẹ máa tẹ́ bá ń gbọ́, ẹ máa kéku ni, ẹ máa kéku fún ara yín. Gbogbo yín tẹ́ kóra yín jọ yẹn, tẹ́ kóra yín, tẹ́ kóra yín, wọ́n ní ìgbìmọ̀pọ̀ yín, ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tẹ́ fi ń ṣe ọ̀tẹ̀ yẹn fún ara yín yẹn náà, lè máa fúnra yín lóògùn jẹ lórí social media yìí náà fúnra yín. You will all chook, ẹ máa you will finger your eyes on this social space and we'll sit here and watch you. Àwọn àbí àwọ̀ yìí àfi yín catch cruise, but that Wunmi will respond to you guys. Try harder. Ayat dà? Ayat tó bọ́ síta tó ń gbé olódì Liam ṣépè lánàá, where àwọn ohun dà lẹ́nìí? Where is he? Is he still talking? Is he still cursing Liam? Àwọn tó le jùlọ, ṣé wọn ì tí fòun lẹ̀ pé sẹ́, you cannot do this and get away with it? The street will take care of you guys. Wunmi ò need láti sọ nǹkan kan. The street will see this injustice and the street will step in and take care of you guys. Nobody needs to go and pay any lawyer or pay any police or pay any mopo or any soldier to anything. It's a waste of money. Streets are sorting it out. We are getting close to justice. Bí wọ́n ní toxicology àti autopsy wọ́n máa gbé jáde ní November àbí whenever àbí whatever time in 10 weeks. 10 weeks and 2 weeks sí gùn now. So we are counting 8 weeks from here. Ṣé ká máa wo bó ṣe ń lọ? But Wùnmí ò rí yín o, wọ́n á jẹ́ àtọ́ra yín. Tó bá yá yín, ṣèbí rap ni bàbá yìí kan, tó bá yá bàbá yìí máa fi India kan rí. Ẹ ì tí mọ ibi tẹ́ ń lọ. Tó bá yá, ẹ fi ṣe ẹ lọ ṣi Chinese. Ìgbà tẹ́ bá kọ́ ní English, tẹ́ kọ́ ní Yorùbá tí kò tà, ẹ lọ kọ́ Portuguese àbí Spanish tẹ́ máa fi kọ orin tẹ́ fẹ́ kọ yẹn. Bóyá tí kò bá tà lẹ́kọ̀ọ́, bóyá tà ní Spain, àbá tà ní India, àbá tà níbì kan. But eléyìí tẹ́ ń ṣe yìí, ah, ẹ ì tí mọ orin tẹ́ fẹ́ kọ o. Gbogbo tẹ́ ń ṣe yìí, preamble ni, ẹ ì tí kọrin o. Ẹ yà lọ wẹ́ẹ̀dẹ̀ kan tẹ́ máa kọ́ kí bàbá lè rọ́nà lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, una go sing, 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 una go tire o, because orin bàbá, voice bàbá ó kàn sétí aráyé. It's shameful. Mo bá àgbàlagbà kan sọ̀rọ̀, àgbàlagbà kan tó dàbí grandpa fún mi. Mo bi wọ́n ní ìjẹta, mo ní, "Daddy, kíní tí bàbá Mohbad ń ṣe yìí, ṣé ẹ̀ ń follow ẹ̀?" Wọ́n ní àwọn ń follow ẹ̀. Mo ní, "Ẹ̀jọ̀, ṣé kíní ìṣó normal létí yín?" Bàbá àgbàlagbà, bàbá over 70 something. Bàbá ní, à, bọ̀bọ̀ yẹn ara ẹ̀ ò yá. Ṣé fi ìpò bọ̀bọ̀ yẹn wà òkè ni ó sì kó ní mental problem. Àwọn èèyàn rò pé bóyá ó kàn ń wá owó ni, kò ń ṣe owó lásán, greed wà nínú ẹ̀, but ó ní mental problem, orí ẹ̀ ti ń yí, wọ́n need láti lọ evaluate ẹ̀. Mo ní, "Ẹ serious?" Mo ní, à, kò sí nǹkan tó ṣe bàbá yẹn. Bàbá ní àní ó sì kìsẹ́ ẹ̀. Ṣé wọ́n ti sin ọmọ ẹ̀? Mo ní rárá. Ṣé result ti jáde? Mo ní rárá. Ṣé ti sọ àwọn tó pa ọmọ ẹ̀? Mo ní no. Ṣé ti sọ nǹkan tó pa ọmọ ẹ̀? Mo ní no. Ó dẹ̀ ní bàbá ẹ̀ ló ń kọrin. Mo ní ẹ̀, mo ní kódà orin bíi márùn-ún ló ti kọ, wọ́n tún rap. Mo ní, ẹ mọ nǹkan tó ń jẹ́ rap? Wọ́n ní àwọn ọmọ. Mo ní àkọ́bà sọ pé, "Yo, yo man, I tell you, you go I come." Mo ní wọ́n tún rap nínú ètò ṣẹ̀ṣẹ̀, wọ́n rap. Bàbá ní à, kò lè gbádùn, pé àwọn náà ń follow ẹ̀ àwọn, but kò lè jẹ́ pé ó gbádùn. Ṣe fi pé àwọn ọmọ kéékèèké nìkan ló wà ní TikTok ni? There are some adults that are also on TikTok. The adults who come here to actually see what's happening, and they just see people talking about justice for Mohbad, justice for Mohbad. Ẹ bàbá Mohbad, ẹ ti mess ẹ up completely. You've completely lost it. Ó yá jàre, jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì lọ, fóònù mi kejì ń ring.
Yo, yo, yo. You get it, you rap it, you come in, you go out. Yo, yo, yo. Bàbá, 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 bàbá Ṣàmúlùdùn, inú mi dùn ni. Bàbá torí ẹ ti yí. Ẹ wo ọ̀rọ̀ bàbá Mohbad yẹn ò tiẹ̀ sọ̀rọ̀ tó, because ọ̀rọ̀ tẹ́ ti sọ yẹn ni èèyàn ò lè wà, èèyàn ò lè jẹ́ nítorí ẹ̀ pé tí òun ṣe rò Yaba Left tó wà òkè kó máa ṣe tí bàbá yẹn ṣe tó bí sí. Ah, ọmọ ẹ̀ wà níbi tó wà, ọmọ ẹ̀ wà níbi tó wà yẹn. Ah, ọmọ result ò tí ì mọ̀ tó pọ̀, ọmọ ẹ̀ ò tí ì mọ̀ kankan, òun bọ́ sí studio, òun kọrin. Ṣé ìgbà mélòó irú ẹni tó yẹ ká máa rò sí pé bóyá òun gan ló pa Mohbad rè Ọlọ́run, because gbogbo nǹkan tí bàbá yìí ṣe gan-an, ó fi hàn bí ìgbà pé ok, mo mọ́ta mi kúrò lọ́nà, jẹ́ kémi jẹ́ mi continue. Like, I don't understand.
Kí n lè rọ́nà lọ. Kọ́ gbogbo nǹkan tí bàbá yìí ń ṣe pátápátá pátápátá is pointing finger at him. Gbogbo nǹkan tó ń ṣe, ó ń point finger sí ni. Ah, ṣé bàbá nìyẹn? Mo rebuke rí èèyàn báyẹn nínú ayé mi o, as a father and as a father to my children. Mo rebuke ẹ, like seriously. Ọkùnrin, àwọn aláwọn ọkùnrin tó worst, ṣùgbọ́n tí bàbá Mohbad yìí tó worst nínú ayé mi ì tí ì ríru Ọlọ́run rí láyé mi. Ọlọ́run dáyàn. Ah, Ọlọ́run dáyàn o. Àwa tọ́lọ́run dá tó dẹ̀ regret pé òun ṣe dá wa. Ah, kódà ọmọ, like bí èmi ṣe rí àwọn èèyàn kan wà tó yẹ pé they have sold their soul. Wọ́n ti ta soul wọn. They have sold it to devil, to evil, because tí ò bá rí bẹ́ẹ̀, why on earth ẹ̀rí ọkàn ò sí ni? Ṣé àwọn èèyàn tiẹ̀ kì í jókòó kọ́kọ́ tiẹ̀ jókòó kọ́kọ́ tiẹ̀ rò ó, kọ́kọ́ tiẹ̀ rò pé, ah, ṣé nǹkan tí mò ń ṣe yìí ṣó dáa? Kọ́sẹ́ni tó bá lẹ́rìí ọkàn, tẹ́rìí ọkàn bá máa ń dààmú o, tó bá máa ń dààmú o, tó bá ṣe nǹkan, mo máa ń fira mi wò ni o. Tí bá ṣe nǹkan tó ò dáa, in the next 5 minutes, tí bá rò pé kíní mo ṣe kò dáa, as in gbogbo nǹkan tí mo bá ń ṣe lọ́wọ́ lẹ́ that period, mi ní wà okay, because ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí n gbádùn. So bí wọ́n ṣe ń sùn, tí wọ́n ṣe ń sùn lórí bẹ́ẹ̀dì wọn kọ́kọ́, because at times màá kàn lie down lórí bẹ́ẹ̀dì, màá kàn kọjú sókè, màá kàn fọwọ́ mi sórí báyìí. Mo ti ronú lọ, mo ti ro a lot of things lọ. Èyí tí mo bá ṣe tí ò bá right, ibi tí mo ti sùn, tí mo ti tàkàkà sókè yẹn ni màá ti máa rò pé àmúdè ṣe nǹkan báyìí kò dáa. Nǹkan tó ń pè lẹ́rìí ọkàn ni. Mi rò pé bàbá Mohbad jókòó látijọ́ tí bọ̀bọ́ yẹn ti kú, kó rò pé, ah, òun ṣe nǹkan báyìí kò dáa nínú nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó ń ṣe, ó believe pé it's the right thing to do. Kò dẹ̀ ṣe pé kò mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, ṣùgbọ́n ojú kòkòrò, ọ̀kánjúà, olè, owó, owó tí bàbá yẹn fẹ́ kó jọ, ọrọ̀ tó fẹ́ kó jọ, àtàwọn ìyá lọ́ládé tó ń tì káàkiri, gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Ìyá lọ́ládé rádaràda náà, ó kókò òkú kọ́ńbọ́ọ̀dù wà nílé ọkọ̀ tún dókò òjò sí ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Ìwà bímọ alálùbáríkà bíi Mohbad, wọn a máa ṣe bí olórí burúkú. Àjọmọ tiẹ̀ ló fòṣọlẹ̀ tó kú gbà ó. Bí Mohbad ṣe kú, wọn a máa ṣe bí olórí burúkú. Ẹnu ẹ̀ níwọ̀n náà wà ó. Bàbá tó ń fóbi ọmọ ẹ̀, ẹnu ẹ̀ ló wà yẹn, ẹnu ẹ̀ ló wà yẹn o. Bí wàá ṣe ṣe bó ṣe máa ń ṣe tó ṣe máa ń yẹ̀yàn nínú ayé, bó ṣe máa ń ṣe tó ṣe máa ń dá fún yàn, tó ṣe máa ń rọ́nà lọ, ẹnu ẹ̀ ló wà yẹn. Àdàbí tí Mohbad ò bá tó ò bá jẹ, tó ò bá nínú aago Mohbad rí ló kù. Àdàbí tó ò bá jẹ nínú aago ẹ̀rí ló kù. Tí gbogbo nǹkan tẹ́ ń dánwò lẹ́yìn ẹ̀ yìí, tẹ́ ẹ̀ tó ṣe lójú ayé ẹ̀, tẹ́ ẹ̀ tó ṣe lójú ayé ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ ń dánwò lẹ́yìn ẹ̀, Ọlọ́run á dáa fún gbogbo yín. Ẹlẹ́dàá Liam á dáa fún yín. Fún pẹ̀ tí ẹ̀ jẹ́ kọ́mọ yẹn gan kó tiẹ̀ mọ́ bàbá ẹ̀, bí ò tiẹ̀ mọ nǹkan kan, at least bàbá ẹ̀ ló kú. Fún pẹ̀ jẹ́ kọ́mọ yẹn mọ̀nù bàbá ẹ̀, jẹ́ kí ìyá ẹ̀ náà mọ̀nù bàbá ẹ̀. Ọlọ́run á dáa fún gbogbo yín. Àdàbí ló kù. Gbogbo èyí tẹ́ tiẹ̀ jẹ́ gbòógì lórí ọ̀rọ̀ yìí, ìyá Lọ́ládé, bàbá Mohbad, gbogbo Blessing, gbogbo yín pátápátá, àtẹ̀yí tá a mọ̀, àtẹ̀yí tá a mọ̀, tá àti ẹ̀mọ̀ tó ń ṣe tiẹ̀ náà lọ dájí tó ń tọwọ́ pamọ́, àfi tẹ́ ẹ̀ bá jẹ nínú owó Mohbad ló kù. Ìwọ tó bá dẹ̀ jẹ nínú owó Mohbad náà, tó jẹ́ pé ó jẹ àǹfààní orin ẹ̀, àríjọ tó jòkó, tó kárí bọnú, tó kàn gbórin Mohbad, tó dẹ̀ fi ń cheer up, tó pọ̀ kàn tí ẹ̀ gbórin ẹ̀ sí òun kàn ń gbọ́ lásán, inú ẹ̀ dẹ̀ ń dùn nulẹ̀, ó ti jẹ nínú ọlá ẹ̀ náà nìyẹn. Àti wọ́n tó jẹ nínú ọlá orin ẹ̀, àti wọ́n tó kàn wo performances ẹ̀ lásán, tó kàn come across ẹ̀, tó wà depressed, tó kàn come across ẹ̀ lórí Instagram, tó kàn wò lásán, tó dẹ̀ ṣàǹfààní kan àbí kejì nínú ìgbésí ayé ní wákàtí yẹn. Àdàbí ló kù, àdàbí ló kù lọ́lọ́run ò ní dáa fún yín, because nǹkan tẹ̀ ń fojú ọmọbìnrin yìí rí kò ń ṣe ònìyẹn sìn. Kéèyàn wà láyé, kọ́kọ́ wá kú, kẹ́ mọ́ wàá fún nísìnyí, ẹ fẹ́ pa á. Ẹni tó bá ní kí Wùmí kú, òun ló máa kọ́kọ́ kú. Wùmí máa tó ẹsẹ̀ ìjọba, òun máa jàkàrà yín ni. Ẹ fẹ́ pa á, ṣé òun lọ́kọ́ máa kọ́kọ́ kú mọ́ lórí ni? Ẹ mọ èèyàn tó ti kú lẹ́yìn Mohbad ni. Ẹ mọ èèyàn tó ti kú lẹ́yìn Mohbad ni. Kí ló dé? Ah ah, kí ni wàhálà? Kí la rí rí? Kí la gbọ́ rí? Ẹ dẹ̀ fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀. Ẹ filẹ̀ náà, ẹ filẹ̀. Òun kọ́ ló kó bá yín náà. Ẹ dẹ̀ ní ọmọ yẹn lára. Mi ò rí ibi téèyàn ti ń fi ìbànújẹ́ ṣopó, téèyàn ti ń fi wàhálà àti ìdààmú ṣopó rírí láyé mi. Ẹ dẹ̀ ní ọmọ yìí lára, ní lára, ní lára, over 5 months tọkọ ẹ ti kú ń sìn.
Kò dẹ̀ sí sinmi. Ah, ẹyẹ yẹn lé o, ẹ̀rù yín tó bà o, aráyé lé o, mo ráyé mo sáfáyé o. The more reason why tí mo fi máa ń forí mi pamọ́ fẹ́ fún fáráyé nìyẹn, because people are wicked. They don't want to see you happy. Ibi tó bá mọ ibi tó ti jẹ, wọn á gbégi dínú ẹ. Tó bá mọ ibi tó ń rìn sí tínú ẹ fi ń dùn, wọn á dẹ̀ ba tiẹ̀ jẹ́ ń bẹ̀. Wọn ò fẹ́ rí ẹ kínú ẹ dùn, wọn ò fẹ́ rí ẹ káyọ̀ ẹ kún rárá. Gbogbo tẹ́ǹdẹ̀ nítorí ẹ pariwo tẹ́ ẹ ṣe kíníkan kíníkan kíníkan, mi ìmọ̀ tí Mohbad filẹ̀, kí ló fi kalẹ̀? Ṣẹlẹ̀ tó wà ní Kòròdú yẹn lẹ́fẹ̀ẹ́ torí ẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ sí? Ọdẹ lóòkú ti fún yín gbogbo ẹ̀kẹ́ mọ́ mú un lọ. Ọlọ́run ọba tó ń ṣèdájọ́ àfihàn pẹ́ran á ṣèdájọ́ láàrin ẹ̀yà àti ẹ̀ àtọ́lọ́run. Wùmí ti fa gbogbo yín lọ́lọ́run lọ́wọ́. Ìjọ Ọlọ́run dẹ̀ ní kò lálàá, ó lè pẹ́ ni, but kò lálàá. Tọ́lọ́run bá ṣe tó bá máa take revenge, tó bá máa take revenge lórí gbogbo àwọn tó ń ṣe gbogbo orí burúkú yìí, Ọlọ́run ń wẹ̀yìn wò, á ṣèdájọ́ yẹn lọ́nà tó yẹ kó gbà ṣe ni. Tọ́lórí burúkú yìí bá ń ṣorí burúkú kiri, àánú ìyá máa wá ṣe yín. Mo rọ̀rọ̀ yẹn gan níjẹta pé àwọn téèyàn ti ẹ̀ ń ṣàánú yìí gan, ṣé yẹn mọ̀ wà tán wù gan ni? Àwọn téèyàn ṣe charity fún yìí, ṣé yẹn mọ̀ wà tán wù tán fi wà ní situation tí wọ́n wà, téèyàn kàn lọ ṣe charity fún wọn? Because irú àwọn tó ń búwù míì nísìn, ìgbà tí ìgbẹ̀yìn tí wọ́n náà bá máa dé, àwọn kan náà la máa ṣàánú wọn pé ẹ rí bọ́n ṣe rí ni, kò rí nǹkan jẹ, ẹ jẹ́ á fún ní nǹkan. Ṣé ẹ mọ̀ tó ti dánwò? Ṣé èèyàn ti mọ̀ tó ti dánwò? Kọ́lọ́n kọ́ ṣàṣàánú yẹn, kéèyàn má ṣàánú tó máa kó báyàn. Ẹ̀bẹ̀ tí mo máa ń bẹ Ọlọ́run nìyẹn. Tí bá débi tí màá ti ṣàánú fún Yorùbá ìbára Ọlọ́run mi ìmọ̀ nǹkan tó ṣe o, tó fi ń ṣe, tó fi ń jìyà báyìí. Tó bá yẹ pé ṣé ọwọ́ ẹ̀ náà ni, Ọlọ́run dáríjì mi o. Èmi kò fẹ́ ṣe tèmi fọ́lọ́run ni, because ìgbẹ̀yìn tí yín náà, ìgbẹ̀yìn yín máa rí rádaràda ni. Ẹ dẹ̀ fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́, ẹ dẹ̀ fẹ́ bàjẹ́. Kò ń ṣèṣin gan nìkan, Ọlọ́run kì í ṣèṣin. Gbogbo tó ń ṣe yìí kì í ṣèṣin ló máa reflect nínú ayé ọmọ yẹn. I am telling you, trauma ayérayé náà fẹ́ gbé sínú ayé ọmọ yẹn. Trauma ayérayé náà fẹ́ gbé sínú Wùmí. Look at her. Everything, gbogbo wa, gbogbo náà ṣe yìí, ó máa end lọ́jọ́ kan, torí kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò kí ń lópin. Justice máa dé, tó kálukú padà move on. Ó máa wá ku Wùmí àtọmọ ẹ̀. Life afterwards ní kẹ́ ẹ jẹ́ ká wò. Báwo lọmọ yẹn ṣe fẹ́ live life ẹ̀ lẹ́yìn gbogbo rògbòdìyàn yìí? Ṣé bó ti survive gbogbo tó ń ṣe fún yìí? Ṣé bó ti survive ẹ̀? Báwo ni trauma yóò ṣe ní máa dààmú ẹ̀ lọ? Because at the end of the day, tí gbogbo wa bá padà move on, tó bá kọ ọmọ yìí nìkan, tó bá padà kọ òun nìkan, you see that ó máa ó láwọn kọ̀ọ̀kan tó yẹ pé ó máa wá in some aspects in her life tó yẹ pé trauma yóò ní jẹ́ kó gbádùn, tó yẹ pé wọ́n ti rántí báyìí, máa wò pé no, no, ẹ̀rù á máa bà á. She will be afraid of doing some kind of things. Bí ẹ filẹ̀ àwọn tó pa Mohbad, àwọn tó pa àwọn tó lálà sí ọmọ yìí, tó fàyè ní ọmọ yìí lára, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń ṣayé wọn. Olórí burúkú yìí, ìgbà tí mo tiẹ̀ ti ń wọ life wọn, tí mo ti ń gbọ́ pé ẹ ṣe rí báyìí nísìn, ṣe rí báyìí pé Sam Larry ò mọ nǹkan kan pa kú Mohbad, akàn accuse àwọn people yẹn ni. Mo ti ń gbé yín ṣépè látọjọ́ yẹn. Èpè mi tún lẹ́ẹ̀kan sí i, èpè mi tún lẹ́ẹ̀kan sí fún yín. Westo ò tí ì rí nǹkan kan o, ò tí ì rí nǹkan kan. O lè tó wá sórí TikTok wá jà, tó wá forúkọ Mohbad jalè, torí Genesis gbogbo tó fi ń dáwó fún ẹ, Mohbad ni. Gbogbo olè tó wá jà, wàá ṣe ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yóò ní mọ lórí TikTok nìkan, ẹ̀sìn àgbáyé ni wàá ṣe àti wàá tarífá. Gbogbo yín pátápátá lẹ máa ṣe ẹ̀sìn lẹ́yọ kọ̀ọ̀kan, àtàwọn tó ń fòbò, tó ń send nude torí pé wọ́n fẹ́ lọ lóyìnbó, lórí burúkú ọmọ sọ́sẹ̀sì. Gbogbo nude ẹ láti ní lọ́wọ́ wọn ti send ẹ̀ sí wọn. Olóbò kúrú, ẹ bá rí òbù ẹ̀, tẹ bá rí òbù ọmọ success kan send sí mi. Ẹ tó bá nídìí ẹ̀kọ́ DM mi kí send ẹ̀ sí. Tẹ bá rí òbù ọmọ success kan send sí mi, ah, tẹ bá rí òbò ní kíní burúkú rádaràda yẹn, ìwọ ó tẹ̀ wá tọ́wọ́n tó máa ń búwù mí, mo kàn wò wọ́n ìgbà tó send òbò àtọyàn ọmọ success sí mi. Ẹ mọ ọyàn, ẹ mọ àwọn ìyá, àwọn grandma wa tó ti máa ń tó, tó ti máa ń wọ 90, 95 years yẹn, bọ́yàn wọn ṣe máa ń di slippers gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́yàn ọmọ success ṣe rí. Ṣé wá rí ojú ara ẹ̀ tó snap báyìí? Hey, ojú ara ẹ̀ tó snap báyìí, làpá, ẹ wò ó, ó súnkì ni.
Ẹ mọ̀ bí àwọn arúgbó ọjọ́ bẹ́ẹ̀ lábẹ́ ẹ̀ ṣe súnkì. Wọ́n ti send òbú ẹ̀ àtọyún ẹ̀ sí mi. Alẹ́ nìyẹn tún béèrè ojú ẹ̀, ó wá send ojú pẹ̀lú filter. Nìyẹn ní rárá, natural camera, kókò lo normal camera, kó má lo. Ìgbà tí mo rójú ẹ̀, Olúwa mi ẹ̀rọ o, Olúwa mi o, irú ẹ̀ ló wá ń bú Wùmí. Wọ́n tún wá ń fi òbó ṣe souvenir láàrin ara wọn, wọ́n tún fòbó ṣe souvenir. Báyìí láyé yín bàjẹ́ tó, báyìí láyé yín ta tó. Ah, Ọlọ́run o, Ọlọ́run, ẹ ní nǹkan tẹ́ fẹ́ fi life yín ṣe. Bí gbogbo èèyàn ṣe ń lo ìgbésí ayé wọn tó fi bẹ́, tó fi ń wá nǹkan gidi, tó fi ń gbàdúrà pé tọ̀ káwọn má dúró sójú kan, ẹ̀yin wà bẹ́ẹ̀ yẹn, ẹ̀ wá sórí TikTok, ẹ̀ wá ń fi life yín sórí burúkú. Wọ́n wá ń fi ìlú òyìnbó, wọ́n fi ń gba pátá di yín. Wọ́n fi justice for Mohbad, wọ́n fi ń gba pátá di yín. Wọ́n ní gbogbo díẹ̀ ọkùnrin ọba, will you help me here? Word keep quiet. Gbogbo ọkùnrin tó wà lórí platform yín, wọ́n ní gbogbo ẹ̀ lẹ́ ń wọnú wọn, lẹ́ ń wọnú DM wọn, lẹ́ ń sọ message lẹ̀ fún wọn. Ah, ayé yín ti bàjẹ́. Àtàdélébọ̀ tó wà láàrin yín náà, tó wà nílé ọkọ náà, tó tún bá sùn, tí wọ́n ń gbé lọ sí hòtẹ́ẹ̀, tó lọ pàdé wọn lájà, tí wọ́n ń bá sùn, àwọn méjì lórí TikTok yìí náà ni. Ẹ tún ṣe tún sàn. Adélébọ̀ tó wà ní ọkọ àtọlọ́mọge tẹ́ lọ bá wọn lájà, tó tún gbò tẹ́ kalẹ̀ dè yìí, tẹ́ lọ dúró ní room dè wọ́n, tó tún fi yín ṣe two sum. Gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ la gbọ́. Ayé yìí ti bàjẹ́. Ẹ kò kílẹ̀kílẹ̀ ìgbà tá àti ẹ̀rí ti yín tá à ń wí, ẹni tó kó yín jọ tó jẹ́ bàbá Mohbad kan, ó lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ náà, ó lọ rí fine girl bẹ́ẹ̀ náà ní kí wá lókùn tẹ̀yìn ọmọlẹ́yìn òní dánwò. Ẹ ṣáà yọ orúkọ Wùmí kúrò lẹ́nu yín, tèmi mọ́ nìyẹn. Tẹ́ ẹ bá ti yọ orúkọ Wùmí kúrò lẹ́nu yín, ẹ relevant. Kò sí kankan nu yín tó relevant to be. Ẹ wo, kò tiẹ̀ sí kankan nu yín tó yẹ kéèyàn máa dá lò, because ẹ wẹ́, ẹ kéré, ẹ bìlú, ẹ bí tí àwọn ẹbí na àwọn I never chop lórí ẹ ti rí olóòórùn lórí platform yìí ni, lórí Temis platform, lórí àwọn tó ń support Wùmí. Olóòórùn wo lẹ bá pàdé nú ẹ? Ẹ ti bó lóòrùn, ẹ kàn tí ẹ tọ́ka sẹ́nìkan pé tọ̀ olóòórùn tá a mọ̀ ní. Even àwa tá à ń ṣalábàárù lọ́jà yìí, à ń ta sánsán lẹ́nu, à ń ta sánsán lẹ́nu. Èèyàn kò lè fi 5,000, two, 10,000, 15,000 fi bọ́ pátá di wa. Inú àwa tá a sọ pé kò tiẹ̀ sí ìkọ̀kọ̀ pàwọn náà bẹ lọ́hùn nìyí, a lè sọ pé ok, a nídìí wọ́n wá fi 15,000 bọ́ pátá ń di mi. Olóòórùn wo lẹ rí lórí Temis platform? Ibẹ̀ yẹn náà làwọn olóòórùn I never chop ab na, ibẹ̀ náà pọ̀ sí. Wọ́n láwọn dáwọ́ for justice for Mohbad, wọ́n á dẹ̀ máa wọnú DM máa tọrọ 5,000, 3,000, 2,000. Àárín wọn náà lè bí na never chop pọ̀ sí. You can't see them here. You can't see elébi ní bíbá. O ò lè rí àwọn tó lè ra ayé ayé pajẹ, tó lè ra bàbá ayé pajẹ ló pọ̀ lórí platform bíbá. What are you saying? Ta ni yín? Ta ni yín? Ẹ̀yin wèrè rádaràda. Ẹ mọ wá fi Wùmí, ẹ máa fọ̀rọ̀ Wùmí, ẹ máa fi kí bọ́dọ̀m tó ń palẹ̀ ayé yín lọ. Olórí burúkú mi inú wọn, òbú ẹ ti dó, ó ti dóògùn kòrókódó níbi tó wà, ó ti dóògùn, gbogbo ẹ ti súnkì àfi bí ìfúrọ̀ ọbọ, gbogbo ẹ tún súnkì. Ètò dẹ̀ wá Nàìjíríà nu wọn, ó ti fòbò ṣe souvenir tán láàrin ara wọn, wọ́n ti gbòótẹ́, wọ́n ti lọ padà. Ọba, don't let me beat you. Bó ti fòbò ṣe souvenir tán, ti fòbò ṣe souvenir tán láàrin gbogbo wọn. Imagine ẹ Adélébọ̀, Adélébọ̀, baby baby pink, ẹ pẹ̀lẹ́ o. Olóbò yèrè pé agbọ́ ti yín náà. Àwọn baby pink, olóbò sọ àwọn tó tiẹ̀ wá ń do yín. Èló náà fún yín gẹ́gbà tẹ parí iṣẹ́ lóòótẹ́? Èló náà fún yín? Èló náà fún yín gbà tẹ parí tán dún ẹ tán lóòótẹ́? Baby pink, olórí burúkú ni wọ́n wá náà wọ́n mọ́ ṣọ́ọ̀bù, ó fẹ́ kán dáwó fún òun. Ibi tán ti mú ẹ mọ iye òbò tí Westo ti dó lórí live, tó ti dó lórí platform ẹ̀. Ẹ mọ iye òbò tárífà ti dó. Ah, God forbid bad thing. Láti fi justice for Mohbad pa pátánì olórí burúkú wọn. Ẹ̀yin torí yín ti burú. Ṣé bẹ́ẹ̀ nu yín náà lè fi sọ ọdún mi dùn pé yín gan mò tọ̀ ara àwọn ara yín náà tó tún hail Wùmí lánàá pé Wùmí try. Ṣé bí Wùmí tiẹ̀ try, Wùmí dàgbà.
Kó tó bímọ. Olórí burúkú inú yín, wọ́n ní mi ò wọ 17, kò wọ 16 years tó ti ń bímọ nínú yín. Wọ́n lọ́mọ success, àwa máa bú Wùmí. Ta lọmọ success tó ń bú Wùmí? Wùmí try nínú ọmọ success. Gbogbo ẹ̀sìn yín la rí lánàá. Wọ́n jẹ́wọ́, àwọn ará yín náà jẹ́wọ́ lánàá. Wọ́n máa bú ìyá Mohbad, wọ́n máa bú Wùmí pàṣẹwó ni. Ipa yìí gangan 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 fúnra lára yín, aṣẹ́wó ni yín. Ah, wọ́n ròyìn yín kódà àwọn ará yín, ẹ̀yin tẹ́jọ mọ̀ wá, tẹ́jọ mọ̀ àṣírí ara yín náà lẹ́jọ́ ń tú síta. Àṣírí yín ò dẹ̀ lè bò. Ẹ̀yin èèyàn rádaràdé, èèyàn yọ̀rọ̀, ẹ wá ń jà sówó, ẹ ń jà sówó. Wọ́n dáwó, wọ́n dáwó, kò sí kankan, kò sí kankan. Westo ó chance gbogbo wọn ni, ó chance wọn ni, ọpọlọ ló ta fún gbogbo wọn. Òun àtàrífà ó wá ń dùn wọ́n. Tí ìbá ṣe lébi náà, èló náà dá tẹ́ ń jà, tẹ́ ń gbéra yín síta? Èló náà dá? Èló náà dá tẹ́ ń jà, tẹ́ ń gbéra yín síta, tẹ́ ń pariwo? Èló lowó tán dá? Èló? Ẹnìkan kówó jẹ, ẹnìkan ò kówó jẹ, ẹnìkan ṣe kinní kan, ẹnìkan ò ṣe kinní kan, àwọn kan ní kinní kan, àwọn kan ní kinní kan. Èló? Ah, àánú yóò ṣe mí, tèmi ṣọlọ́run. Àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Ẹ̀yin èèyàn yọ̀rọ̀, èèyàn rádaràda, àkótún lọ sùn. Ẹ̀yin èèyàn àkótún lọ sùn. Ẹ̀yin tó yẹ pé ìjọ tọ́lọ́run fẹ́ ṣẹ̀dá yín báyìí, ó rọ̀jò náà lé yín lórí ni. Ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì, iná Ọlọ́run ti ń bá yín kó náà yín kalẹ̀, torí náà yín gbọ́dọ̀ mọ jó wìwìwì ni. Òun ṣe náà tí ọ̀rọ̀ amọ̀ra yín la ó gbọ́dọ̀ jó wìwìwì ni. Tẹ́sí in a twinkle of eye, tẹ́tí sáré di ashes. Tó lórí burúkú ni yín, olórí burúkú community. Ẹ wá kóra yín jọ. Ẹ̀yin kò gbé kan bí òun jàǹgó, ìkó gbé kan bí òun jàǹgó. Tẹ́ bá láyé gidi ni, tẹ́ láyé eré ni, táyé yín sunwọ̀n ni, táyé yín dáa ni. Àbà àbà ìfẹ́ ojú gan lẹ́lẹ́ ní sí Mohbad, ìfẹ́ ojú wàláì lẹ́ní sí Mohbad. Ẹ respect Mohbad, ẹ like ẹ. Kí lẹ rò pé ó fà táwọn tó jẹ́ new friend Mohbad tí wọ́n ti jáde láti wá sọ̀rọ̀, láti wá sọ anything? Because respect tán ní fún Mohbad ni. Torí wọ́n mọ̀ pé táwọn bá jáde, táwọn bá wá sọ̀rọ̀, àwọn á sọ̀rọ̀ sí bàbá ẹ̀, àwọn á disrespect bàbá ẹ̀. Definitely àwọn tí ń disrespect Mohbad ló jẹ́ kí gbogbo wọn dákẹ́. Did you think they can? Wọ́n lè jáde láti sọ̀rọ̀ náà because they know what's going on. Wọ́n mọ̀ nǹkan tí bàbá ń ṣe ò tẹ́ wọn lọ́rùn, but they don't want to come out. Kò sí bí wọ́n ṣe máa jáde tó máa sọ̀rọ̀ tó ní ṣe Mohbad, tí respect tán ní fọmọkùnrin yẹn tí ò ní lọ, because wọ́n mọ̀ pé táwọn bá fi lè jáde disrespect bàbá, àwọn ti disrespect Mohbad nìyẹn. Ẹ̀yin wá wà bíbẹ̀ yẹn sọ, "We are looking for justice." Ẹ̀ ń look for justice, ẹ̀ sì fẹ́ pàyàwó àtọmọ rẹ̀. Ẹni bá ní Wùmí àti Liam kú, àwọn náà ṣáájú wọn kú. Wùmí báyìí, ó máa tó ẹsẹ̀ jẹ àkàrà gbogbo yín ni. Ó máa tó ẹsẹ̀ báyìí jẹ àkàrà gbogbo yín ni. Olòṣì, olórí burúkú déédéé. Ẹ tètè sọ bí tí ìṣòro yín bá wà. Ẹ̀yin tí Wùmí lè bọ́ wà o, Ọlọ́run tí Wùmí á fún lówó oúnjẹ. Ẹni tẹ́bí bá ń pa nínú yín, kó sọ, kó sọ. Wùmí is there. She has a good heart. Ó ní good heart gidi ni. Pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti ṣe yìí gan-an, tẹ́ ẹ ti dánwò yìí gan-an, kò sí nǹkan tó kan Wùmí. Pẹ̀lú gbogbo ebú tẹ́ ẹ ti bù yìí gan-an, tẹ́ ẹ bá sì nídìí ẹ̀pẹ́, ó sì máa ṣe. She's a very good person. Mind ẹ̀ clean gan, kò kí ń foró yaró. Tẹ́ ẹ bá sì nídìí ẹ̀pẹ́, tẹ́ ẹ bá wá pé bí ń pa yín, ó máa ṣàánú yín. Ẹni tó bá nídìí ẹ̀pù Wùmí, kó sọ, Wùmí á ṣe é fún un. Life tiẹ̀ ò le tó bá yẹn. Ó máa wò yín níwò pé tọ́ bàbá dáríjì wọn torí pé wọn ò mọ ohun tó ń ṣe. Ohun tó máa fọ̀rọ̀ yín ṣe nìyẹn. I am telling you, she's a very good lady. So tẹ́ bá nídìí nǹkan kan, ẹ sọ. Èyí tẹ́ fi lọ́ fòbò yín ṣe souvenir lórí 2,000, 1,000 tó máa fún yín pátápínlẹ̀, ìwọ̀n tẹ̀lé 5,000 náà fẹ́ nìkan lẹ́yìn owó Uber, wọ́n bò ní 5,000. So irú nǹkan báyẹn kò nídìí kó lọ go through stress báyẹn, kò nídìí kó go through pé kó lọ tòbú ẹ. Wùmí máa fún ẹ. Just come to her, she will give it to you. Àwọn èèyàn rádaràda, àwọn èèyàn yọ̀rọ̀, lórí burúkú somebody kò ní yẹ gbogbo yín, má sórí burúkú ni. Ẹ wo ẹni tó bá tún fẹ́ sọ̀rọ̀ o, tó bá tún fẹ́ sọ̀rọ̀, ayé yín máa bàjẹ́ ni o. Ọlọ́, ayé yín máa bàjẹ́ ni, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Àti Kúdí olòṣì oní rainbow colour, Kúdí oní rainbow colour, aláyàmọ́mọ́ rí mọ́mọ́, olójú fúnpọ̀ bí òbò bèbí, olòṣì wá ṣe ó wá sàdárí pọ́n àfi bí ìfúrọ̀ ọ̀bọ. Yóò wá pọ́n yàn, yóò wá pọ́n yàn bí iná ọ̀run àpáàdì.
Àwa jókòó síbẹ̀, a máa ṣe you know say bá ṣáàt, you know say you don tell me say ṣe ṣe ah, ìyá wèrè tó ń sọ̀rọ̀ bí akótọ́ bánu. Èèyàn rádaràda, èèyàn yọ̀rọ̀, èèyàn lẹ́lẹ̀. Àwa dúró síbẹ̀, ọmọ àlè wá rí rádaràda, orí rédèrèdè, kò yájá jẹ, kò yéra bùsàn. Aláyé pinyìnkìn, ẹ̀ta yóò fògo fọ́lọ́run. Ó dàbí ètò fi ń séènì, ó dàbí ètò fi ń séènì lọ́jà. Ìyẹn rádaràda, atọ́kùmọ̀kù ọmọnà ọ̀run mọ́ lọ, òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀ ẹ̀dá. Wọ́n ń pè lé kò jẹ́ nílé, kò wúlò fara alé, kò wúlò fèrò àjò. Wọ́n ń pè lé kò jẹ́ nílé, wọ́n sì tún ń pè lájò náà, kò rí wọn jẹ́ níhò. Olùsèbó lọ sọ́hùn, lọ ó lọ sọ́hùn pò fẹ́ kórè kò délé, bó ṣe kórè kò délé yóò kù sọ́wọ́ wà tọ́lọ́hùn. Bẹ́yẹn ṣe mọ̀ ṣe báyìí ti fi kórè kò délé yóò wà láàrin wa tọ́lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ̀ ṣe gbogbo tẹ́ ẹ̀ ṣe yìí, bẹ́ẹ̀ ṣe kórè kò délé yóò ṣojú ẹ̀yin àtọ́lọ́hùn. Kúdí kìíní burúkú rádaràda òun tó ríran ràn bí ojúbọ Ṣàngó òun. Àwọn táyé wọn ò fògo fọlọ́run, àwọn á dúró sórí platform ẹ̀, á máa wá ṣẹnu páṣá pàṣá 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 bí òbò aṣẹ́wó. Olòṣì olórí burúkú, aláyà mọ̀mọ́rí mọ̀mọ́, elétè sípò tí bí ìkó tí ìyàwó, olójúrò gàdàn bí ọ̀pọ̀lọ́ tán fọ́mọ́ rẹ̀, alára bọ́họ bí awo ejò, gbogbo ara ẹ ti bọ́họ tán, àfi bí àmàlà àtijẹ́ta tó ṣì pẹ́pẹ́. Olóṣì ara sún kì ní gbogbo ẹ sún kì ní, àfi bí bọ̀ọ̀lì àtàná. Bó bá bọ̀ọ̀lì tó bá fresh yóò dúdú, yóò mọ́ ni. Bọ̀ọ̀lì àtàná sún kì ní. Olòṣì alábẹ́ lami, olóbò olójú jíjì bíi kànga ṣètánì. Àwa jókòó síbi aṣẹnu ṣúín aṣẹnu ṣúín bí ìparí fùrọ̀. A máa wá wíwíkúwí lórí Wùmí. Life Wùmí ò dáa ju tiẹ̀ lọ. Ṣé life Wùmí ò dáa ju tiẹ̀ lọ? Gbogbo nǹkan ni Wùmí fi dáa ju ẹ lọ. Gbogbo nǹkan ni Wùmí fi dáa ju ẹ lọ. Ayé Wùmí ta sánsán, ó dẹ̀ fògo fọ́lọ́run. Ayé tiẹ̀ ò fògo fọ́lọ́run rárá. Yèyé Kúdí, ayé ò fògo fọ́lọ́run rárá. Bọ́ síta kí Wùmí bọ́ síta káwọ ẹni táyé ẹ fògo fọ́lọ́run náà, ẹ̀yin méjèèjì. Ìwọ tó yẹ pọ́kọ ẹ̀ òkú gan, òkú ayé ni. Ó ti sọkọ di gbẹ̀wù dání sínú ilé. Kọ́kọ́ ẹ kú gan kò wúlò jù èyí tó ń fojú ẹ̀ ráre yìí lọ. Kò mọ́ lọ́kọ láyé go sùn. Ọkọ tó wà láyé bí òkú ayé, ọkọ tó wà láyé tó dàbí rọ́bọ̀tì. Mo rọ́kọ náà, ọkọ pò kọ́sẹ̀ kẹ́ni kò gbé mu, kò sì tú dànù. Ẹ̀kẹ́ wá ṣe rodo onídìí bí oyún mùsù. Ọkọ wa ń wò sùù, ó ń wò sùù, ó ń wò sùù bí ẹni tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ń pọkọ láwùjọ, ọkọ tiẹ̀ náà jáde, yóò lóhun ọkọ. You must not break my phone. Oya, give me that phone. Fẹ́ fọ́ fún mi àbí? Ó ń wò sùù, ó ń wò sùù bí ẹni tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Ọkọ náà nìyẹn. Ọkọ kìsàn, ọkọ tí ilé bá dá, ọkọ rẹ̀ àbí sun wọn ná. Wọ́n máa yẹyẹ ìwọ á máa pera yín Yèyé Kúdí, wàá wá lanu, wàá wá lanu wà, wàá lanu wà, wàá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ sí Wùmí. Ta ni ẹ́ láti sọ̀rọ̀ sí Wùmí? Ta ni ẹ́ láti sọ̀rọ̀ sí Wùmí? Ẹ́ ta ni ẹ́ láti sọ̀rọ̀ sí Wùmí? Ìwọ lọ́mọ táyé fògo fọlọ́n bíi ti Wùmí ni. Ó ò ní so ò lè bí Wùmí lọ́mọ. Ẹni tí ò bá ti lè bírú ẹni, tí ò bá ti nírú ẹni, kò lè bírú ẹni lọ́mọ ni. Tó bá lọ lọ́mọ tó ju Wùmí lọ lọ́jọ́ orí, kò tó Wùmí in any way. Sọmọ ẹ tó ń dòdì kiri yẹn, òun ló pè lọ́mọ. Sọmọ ẹ tó ń dòdì kiri tí wọ́n gán mọ̀ pé ọmọ tí wọ́n gán mọ̀ pé kò sérè kankan tó fẹ́ jẹ lára ẹ̀, pé ò lè jèrè ẹ̀. Torí tó bá tọrọ kó jèrè ọmọ, ò ní bá tọmọ lọ́mọ jẹ́, ò ní bọ́ sórí social media kó mọ́ bá tọmọ lọ́mọ jẹ́. So ìwọ náà ò tọrọ kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ò tọrọ kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. So gbogbo wàhálà tí wọn náà ṣe lórí ọmọ ẹlẹ́lẹ́ni náà ló máa jẹ́. Níwọ̀n kíní rádaràda yìí, àwa jókòó sórí platform ẹ̀, àwa wú, àwa wú bí ògì tán rẹ, àwa wú, àwa léfò. Àná láti ẹ̀tún gbà sí rí pé Pẹ́kínsìn pé òun máa ń ṣubú ṣeré ni. Wárápá yàtọ̀ sí wákú wákú náà ló ń dà láàmú. Wákú wọn ló ń da Pẹ́kínsìn láàmú títí ẹ̀.
Wọ́n ló máa ṣubú ṣeré ní títì ni. Tó bá dẹ̀ gba mọ́dọ̀ ọjọ́ kejì kó tó filẹ̀ wá kú ni. Tá a máa gbé lọ́nà, tá a máa nà wọ́n, tá a máa nà wọ́n bí okó òru. Ọmọ àlẹ́ àwa dúró, àwa dúró, àwa dúró lórí, á dúró lórí platform, a máa wá ṣẹnu pàṣàpà. Mo ṣáà rí pé tọ́ yìí máa ń pọ̀. Mo ṣáà rí pé tọ́ yìí máa ń pọ̀. Wọ́n ló ní wárápá ni. Wọ́n ní wá kú ló ń dà láàmú pé ó ti upgrade, ó ti kó òun arápá, ó ti di wá kú. Gbogbo yẹ̀ tí ì ṣẹ̀ sí tán. Gbogbo yẹ̀ tí ì ṣẹ̀ sí tán. Àtọlórí burúkú Bukky Jesse náà. Wàláì, ẹ̀sìn gbogbo yín báyìí. Ẹ̀sìn gbogbo yín báyìí. Lódìdí lódìdí lẹ máa jẹ́. Àdàbí tí ò bá sọ́lọ́run lókè ló kù. Àdàbí tí Ọlọ́run tí Wùmí bá ń pè ò bá sí ló kù. Why? Oh yeah, I'm coming. Àdàbí tí ò bá sọ́lọ́run lókè ló kù. Àdàbí tí ò bá sọ́lọ́run lókè ló kù. Ní gbogbo yá ṣe, lẹ́ ṣe gbogbo ń tẹ̀ ṣe, lẹ́ máa ṣe jẹ gbé. Àmọ́ tọ́lọ́run bá sì wà, tọ́lọ́run sì ń exist, tó dẹ̀ ń san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, gbogbo yín lẹ́ máa gbèrè sí ọwọ́ yín. Bukky olórí burúkú. Awáyé má ṣe rere. Tó wá fẹ́, ó fẹ́ fọ̀rọ̀ Wùmí, ó tún fẹ́ fi rebrand, ó tún fẹ́ fi rebrand òkú ayé ẹ̀ tó ti kú. Ayé ẹ̀ tó ti kú, tó ti kú sínú igbó tí ò wúlò. Ìwọ tó yẹ pé tó bá kú lónìí nísìn, wọ́n á rí jẹ́ tiẹ̀ ni. Ìtàn ìgbésí ayé ẹ̀ kò sunwọ̀n. Ìtàn ìgbésí ayé bàbá ẹ̀ kò sunwọ̀n. Bàbá tó bí ẹ lè rí jẹ́ tiẹ̀ ni. Wọ́n gbé pósí bàbá ẹ̀ sínú sàárẹ̀ báyìí, iná sẹ́yọ ni, àtayé ni bàbá ẹ̀ ti jóná dọ́run. Bàbá ẹ̀ ò ní good record nílé ayé nígbà tó kú. Báwo ni wọ́n mọ́gán ṣe fẹ́ ní good record? Ìwọ tó yẹ pé gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ pátápátá, gbogbo mọ̀lẹ́bí ẹ̀, ìwọ tó lè rán ayé assassin sáwọn mọ̀lẹ́bí ẹ̀ pé kán pa wọ́n dànù. Ṣọmọ wa ni ẹ́? Gbogbo èèyàn ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù dànù. Tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù dànù, kẹ́ ẹ ti bá nǹkan oṣù wálẹ̀, kán ti lọ kónú ìyá yín, kán ti kó yín dà sí toilet. Born by mistake. Born by mistake. Táwọn bí gbogbo yín sáyé. Níwọ̀ Bukky olórí burúkú yìí. Kò sí nǹkan tán lè fi sọ pé bàbá ẹ̀, tán lè fi pìtàn bàbá ẹ̀, tán lè fi pìtàn ẹ̀ dáadáa nílé ayé yìí kó tó fayé sílẹ̀. Bàbá ẹ̀ dáyé láàmú tó fi kú ni. Iṣẹ́ náà nìwọ ọmọ náà gbé. Rédèrèdè rádaràda ló dẹ̀ máa gbẹ̀yìn tiẹ̀ náà. Torí ilẹ̀ ò gbà bàbá ẹ̀, ilẹ̀ ò gbà á. Ilẹ̀ tán gbé sí kò gbà á. Bàbá, odidi ọjọ́ 7 níná fi ń sọ nínú sàárè bàbá ẹ̀. Odidi ọjọ́ 7 níná fi ń sọ nínú sàárè tán gbé bàbá ẹ̀ sí. Níwọ̀ Kúdí burúkú rádaràda yìí. Kò síjọ́ táwọn Sẹ̀lẹ̀ bá máa pray báyìí, èpè náà máa ń gbé bàbá ẹ̀ ṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Èpè, torí bàbá ẹ̀ dà Sẹ̀lẹ̀ rú kó tó kú. Ègún táwọn Sẹ̀lẹ̀ ti fi lórí bàbá ẹ̀ ló ń bá gbèsè ayé ẹ̀ jà. Ó dẹ̀ máa bá ẹ̀ jà débi tí wàá fi kó ní tiẹ̀ wájú ni. Níwọ̀n kíní burúkú rédèrèdè yìí. Ó mọye ìgbà táwọn olè rob olórí burúkú ẹ̀ tán rape ẹ ni. Ṣé o mọye ìgbà tán rape ẹ tán gba pátá díẹ̀ ni? Wọ́n ẹ̀ṣẹ̀ fòkó bẹ́ẹ̀ ṣeré ń títì ni. Òbò jápọ̀ mọ́ fùrọ̀. Olórí burúkú èèyàn.
For this woman called Tenny. There's no point playing. We've heard. You can see that these people are wicked. These people are wicked. I'm telling you. Ó yẹ kọ́lọ́pàá lọ kó gbogbo àwọn people yìí ni. Tí ẹ fẹ́ tọwọ́ lé bọ̀. So that means you want to go diabolical for a 24-year-old and her son. Are these people okay? Ó tiẹ̀ dá ṣe bọ́n sọ pé Wùnmí máa ń kà ni. Àwọn náà ti kà báyìí sí àti ẹ̀ ti mọ gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó fẹ́ ṣe, now we know. Now we know. Are you so lórí justice for Mohbad, wọ́n ti gba lọ́ọ̀yà tó mẹ́rin, four lawyers and still counting. Wùnmí tí ó wá pa ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, lọ́ọ̀yà kan tó ti ń bá ṣiṣẹ́ láti ilẹ̀ náà ṣì ni. What does that tell us? Mi ì lè sùn nítorí máa yìí pẹ̀lú nǹkan tó orin òṣì tarí tó gbé jáde lánàá. Mo kàn ń ronú ni, mo kàn ń rò pé ha, mo mọ̀ pé àwọn èèyàn máa ń burú, but not to this extent. Máa yìí náà wá kó àwọn èèyàn bíi ti tiẹ̀. You can hear Tenny talking, somebody said we should be careful. What if the DNA is done and the child belongs to Mo? You said, according to you, Tenny, pé láéláé tó bá jẹ́ ti Mo nǹkan, orúkọ bàbá tó sì bàjẹ́ ńkọ́? That means ọmọ Yorùbá kú pẹ̀lú bó jẹ́ ti Mo kò bá kú, it does not, that means it's none of your business. Why are these people like this?
Sorry, I have visitors. I'll be back later. Sorry, sorry, sister. I have visitors. I'll be back later.
Okay. Eh? Why are these people like this? Going diabolical over a 24-year-old and her child. And you're saying it online. Ah, ó yẹ kán mi sí mi kí n láìka àti ṣépè, mi ń fẹ́ búyàn, but ó yẹ kí Ọlọ́run kó rán iná ẹ̀ báyìí, kí iná ẹ̀ dẹ̀bẹ̀ sí ní jó gbogbo yín lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ẹ ṣe ń kà yín náà, kẹ́dẹ̀ ṣe máa kà lọ, kẹ́ máa kà lọ ní kẹ́ máa stop. Èèyàn tí wọ́n á sọ fún ẹ pé what if tọmọ yẹn bá jẹ́ ìwọ ní ẹ̀hẹ́, tó bá jẹ́ ńkọ́? That means pé if you die, you die. If you no die, you no die. These people, ah, àwọn sọ pé bàbá Mohbad burú, ó ti kọ́ àwọn tí ẹ jọ.
Another thing tí mo fẹ́ sọ, Ìmọ́lẹ̀ ó ń fún wọn ní pressure gidi gan-an ni.
I swear down.
So they said Muyiwa is not a family member. He was introduced to Baba by Baba's girlfriend. Did you hear that part?
Which is Mama Lọ́ládé o, Mama Lọ́ládé o. Fẹ́ máa là á, Mama Lọ́ládé.
He was introduced to Baba by Baba's girlfriend. Ẹ wo ibẹ̀ yẹn o. So I mean, mo ti ń sọ láti jọjọ pé ó dàbí wípé bàbá àti Múyìwá ti sign contract kan.
Ó kàn sign contract
Bàbá dẹ̀ máa wá ìdí ẹ̀ lọ, wọ́n ti sign nǹkan kan ni, because he's never a family member. Somebody introduced him to him, so definitely there is something behind it. There is something behind Baba Mr. Muyiwa yẹn. Báwo ni girlfriend Josie ṣe máa introduce èèyàn kan sí ẹ, òun ló wá ń gba ẹnu ẹ.
Ó dẹ̀ jáde pé ẹ̀gbọ́n ẹ ní o, ó tún jáde pé ẹ̀gbọ́n ẹ ní.
Yeah, òun ló wá gba ẹnu ẹ sọ̀rọ̀.
Ó dẹ̀ sẹ́lẹ̀ fún wa pé ẹ̀gbọ́n ẹ ní.
Òun ló wá gba ẹnu ẹ sọ̀rọ̀.
Bukky dẹ̀ sọ pé kò ń ṣe pé wọn kan.
Oh my goodness, something is definitely wrong. Westo, ah, ayé ò lè dé mi kì í ṣépè bọ̀, mo máa ṣépè láàárọ̀ yìí. Ayé ò lè dá. Gbogbo nǹkan tí gbogbo yín tẹ́ ẹ ṣe pátápátá fún Wùmí àti Liam, ẹ máa gbà á ní kọ̀kọ̀ àti ní gbangba.
Ní kọ̀kọ̀, ní kọ̀kọ̀, ní kọ̀kọ̀, ní gbangba.
Ẹ máa gbà á lórí àwọn ọmọ yín, ẹ máa gbà á lórí àwọn ọmọ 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 yín fún pain tẹ́ jẹ́ kí lady yẹn kó go through.
Ní gbangba ní.
All of you, your children and your generations to generation will go through even more than nǹkan tí ẹ fojú ọmọ yẹn rí. Gbogbo yín, ẹ wá ń tì síra yín, ẹ òun ló sọ wípé, òun ló sọ pé, ẹ wá ń jà fún ẹni tó kọ́kọ́ gbọ́ information. Tẹ́ni sọ pé ẹ kíní bọ́ síta, òun ló kọ́kọ́ bọ́ síta, kò tí ì yẹ kó bọ́ síta wá sọ̀rọ̀, kò tí ì yẹ kó ṣe kíní kan.
Ẹ tó kọ́kọ́ gbé jáde breaking news. Breaking news.
Can you imagine bóyá tẹ́ni ṣe sound? Mo mọ̀ pé inú ẹ̀ dùn bí president gan ṣe ń drag Kudi, because ó ń wá ẹni tó fẹ́ bá drag ẹ̀.
Of course. Because Kudi bá wò Kudi came at last minute, last minute, tó dẹ̀ fẹ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn.
Inú inú Kudi bí inú Kudi bí Inú Kudi bí gbogbo ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Bossman, ọ̀rọ̀ tí ò tiẹ̀ yé mi. Today you are in US, tomorrow you are in Canada. I don't really understand you. Mi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, because ní bẹ̀rẹ̀ kẹtẹ̀ ìgbà tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní Canada ló wà. Lẹ́ni ìbáyìí nísìnyí tó máa sọ̀rọ̀, ó ní US ló wà. Ibo ló wà gangan? Ibo ló ń já sí? Who are you working for?
Irọ́ ti pọ̀ jù.
Who exactly are you working for?
Irọ́ ti pọ̀
Why tí ọ̀rọ̀ yìí ṣe ká ẹ lára? Òun rojọ́ tó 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 bí obìnrin gan ò ro ẹjọ́ tó ẹ. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Ta ló bà ayé ẹ jẹ́?
Wà àti Tẹ́ni gan ó yẹ kó fẹ́ra wọn náà. Bí ẹ náà ṣe rojọ́, ó rojọ́, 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 ó dẹ̀ repeat, ó dẹ̀ repeat rẹ̀, ó dẹ̀ repeat, ó dẹ̀ rojọ́.
Ta ló bà ayé ẹ jẹ́? Ta ló bà ayé ẹ jẹ́? Ah, a ní láti drag Múyìwá yẹn. We need to drag him. We need to drag him. So you are not a family member. Òun bọ́ síta, is our Wunmi is our wife. Kìnìkan kìnìkan is our son. Ẹ lọ sign court order. DNA yẹn, it's a must and we must do it. Go and sign court order.
Thank God she said it. Do you know she said it?
Go and sign it.
She said something. She said something about Nígbà tó ń sọ fún bàbá kí bàbá lọ sign affidavit, affidavit pé bàbá ò show up.
Pé tọmọ yẹn bá jẹ́
Thank God wípé wọ́n sọ kó lọ sign affidavit, bàbá ò show up. Affidavit.
Oh my goodness, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Nǹkan kan ń ṣẹlẹ̀ o. Ẹ wá ń jà sí owó ọmọ inú yín, ọmọ inú yín kú, ẹ ń gba owó lórí ẹ̀. Ọmọ inú yín kú, ayé máa gbarú owó yẹn lórí àwọn ọmọ tiyín náà. Àdàbí tó wáyé pé Wùnmí mọ anything nípa ikú ọkọ ẹ̀, ṣùgbọ́n tí kò bá mọ nǹkan kan nípa ikú ọkọ ẹ̀, owó tí gbogbo yín tẹ̀ ń gbà kiri, tẹ̀ ń pín láàrin ara yín yẹn, wọ́n máa gbà lórí àwọn ọmọ yín náà fún nǹkan tẹ́ ṣe yìí, because I don't even know what to say. The fact that wípé wọ́n tiẹ̀ kọ́kọ́ gbọ́ wípé girlfriend.
Do you know something came to my mind? Something came to my mind, boss rat. There's somebody that needs to be dragged that we are not dragging, and that is Mama Lolade. Mama Lolade is doing so much evil underground.
She's behind everything, everything. We need to drag her.
She's doing so much. I was thinking about that thing. Yeah, she's doing so much, so much underground, so much. Nísìnyí a ti mọ̀ pé through ẹ̀ ni Múyìwá ṣe wá ń sìn.
Ni Múyìwá fi wọlé.
That means she's doing so much underground. And tó dẹ̀ ń jáde síta, à ń rò pé kò ṣe nǹkan kan, à ń rò pé bàbá Mo ni.
Kò ṣe nǹkan kan.
That means even bàbá Mo tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, Ìyá Lọ́ládé ló ń tì.
Ó wà behind ẹ̀.
So that woman needs to be dragged. They need to get her pictures. Even Lolade's, this particular Lolade's pictures. They need to get it. They need to get their family picture out. She needs to be dragged because this woman is doing so much underground.
Oh my God.
So much underground.
Ah, Wùnmí, Ọlọ́run ti ń jà fún ẹ o.
So evil. Tó lè jẹ́ ọmọ ẹ̀ tó lè jẹ́ ọmọ ẹ̀ ló máa kú tí ọmọ ẹ̀ máa wà ní morgue tí ìyá ọkọ ẹ̀ bá ọkọ ẹ̀ dẹ̀ máa jáde tó máa kọrin.
Ọlọ́run ti ń jà fún ẹ o. Ọlọ́run máa jà fún ẹ délẹ̀ lágbára Ọlọ́run.
Ṣé kò ti ní ìyá wèrè tí gbòòrò irú bàbá lọ́dá táwọn wò yẹn, ṣé kò ti ní ìyá wèrè tí gbòòrò pé ọmọ èèyàn wà ní morgue wọn ò tí ì sí bàbá ẹ̀ dẹ̀ ń jáde, ó dẹ̀ ń kọrin.
Ah, Ọlọ́run máa jà fún Wùnmí o. Ọlọ́run máa jà fún.
Lawyer. Do you know how long it takes? What it takes that man to be a lawyer?
Honestly, he broke the internet with the false will. At Brekete's place, three things he did, three things that he took there, and they were blatant lies. First of all, he spoke about death certificate that was knocked up. He went on to say,
You have to go and apply for that in the local government.
No, not only that, until they know the cause of death.
When he made mention of death certificate, then Lord Ash, you know Lord Ash now, he always comes to Lord Ash called him.
No, the certificate is from the local government.
That call was made by Lord Ash. People thought it was Mr.
I know.
Dawa. People thought it was Mr. Dawa.
No, it wasn't that one.
People thought it was Mr. Dawa. When Lord Ash called in, "Daddy, what was written on the death certificate at cause of death?"
Okay, good.
Brekete now said, "Okay, Baba Mohbad, can you answer that?"
He said he didn't hear. He didn't answer it well.
He said, no, he said, "I didn't see the death certificate. Someone told me."
Information has it.
And Brekete now said, "Don't say what you don't know or what you don't see.
That you get into trouble.
It will get you into trouble." Everywhere scatter. Because the way he has been saying it, as if he later saw the death certificate.
His people were already helping him to spread it. They said Wunmi has it. Then again, he told them the will. He now said the lawyer to they now said, ah, they now started begging lawyer to please release. Then he said Falana.
They said the Mohbad's lawyer and Baba Falana to leave him alone. That was what even made him run to Berekete, to be honest.
Greedy and cunning man. Greedy.
Yes, that was why he ran to Berekete.
Yes, now.
Yeah, it was 200. How did they even settle that?
200 million.
200,000.
No, the man left him. They begged the man.
They just left him, sha. I heard Blessing called.
I know the man is just trying to caution him.
Blessing called and they said Blessing begged the lawyer to plead that they should forgive him.
They begged him.
They begged him, yeah.
For the sake of Mohbad.
Yes, they begged him.
Mohbad know the kind of father he has. That's why he doesn't tell him everything he's doing. I'm not saying woman is control. No woman can control Mohbad. That guy is a very strong guy, man.
Yeah, he is. He is.
He doesn't take nonsense.
Someone came to visit me the other day. I was just on live, like we are just doing now. That my friend said, he not believe say na Wunmi buy Mohbad, but the kind thing when Wunmi do, it looks suspicious. I was like, "What?"
Wetin he do?
Why Mohbad go they buy property for Wunmi mama name? I say, "I beg, where did you get that information?" And I wasn't I hear. She just said it.
Wunmi mama name be that thing.
They will, you know what annoys me is when somebody says, "I heard." You heard what? Did they show you any proof?
People that listen to Buki Jesse. There are some people that listen to Buki Jesse.
Hi, this thing surprises me. Oh.
And I'm this kind of person, honestly, when you come and tell me that, oh, this was what somebody said, I will tell you that, where did you hear it? Did you see any evidence? Did you see anything to back that up?
She said she heard it from Facebook. I said, you see you.
Can you imagine? How can anybody? That was why somebody said she read something from somewhere. I said, then you are finished. I see, if social media is your source of information, you are finished.
Facebook, Facebook people are something else. You know, yesterday, Baba came out rapping.
Not only Facebook, social media generally.
Social media in general.
One of one of the bloggers on Facebook now posted a video of Wumi dancing. She was not even pregnant. I think she was just still dating Mohbad at that time. Said, see, oh, she's in a bar oh, dancing. You people are now shouting.
Eh, I saw that stupid woman too.
Can you imagine that?
She said, see a widow dancing. That's long time ago.
Ha. Eh.
Ah, Nigerians are, people for the sake of, just unnecessary. And, this is why initially, to be honest with you, I used to think, oh, why do they want to stifle people in Nigeria? They want to regulate. They need to regulate the social media in Nigeria. They need to do it.
Just look at me oh, here. Eh, I bought a property and my mom or my dad heard about it. I will say, go and bring the paper. Why do I have to bring the paper? For what now?
Honestly, honestly, my what are you saying? People do it. Like my husband does it. Puts their name on boards, I mean land things.
He won't take juju take out for my money.
He will just say, "Give me this one's name and password." He will just do what he wants to do with it and buy them something, put it in their name.
Oh yeah.
So what is wrong with that?
Oh yeah.
Your kids and you people are saying,
And again, when you are in Nigeria, when you are working with the government, right? I remember in those days, if you are buying things like that,
you because you know this this declaration of assets, so you don't put anything in your name.
yes, you use your children's name, you use your, mom.
Yeah, you use your children. So we they do that a lot. My kids, all things are their names.
This Aloba, na really dumb man, oh, dummy.
No, it's even the idiots that know that you can put your baby's name on an item and they are coming to make it look as if it's stealing.
That is, yeah.
I mean, why they're the ones, look at the way they are fighting over money.
Ah, I couldn't sleep. Those are the things that affect me in the morning. Ah, anytime I wake up again, I open my eye, they are still there. It be like say that they do witchcraft meeting.
You know, they are thieves.
Why are they?
If you all think yesterday's scenario is going to be the last time that you will hear them fighting, just watch what is see something is about to happen.
Okay, you can see somebody said it that anytime he anytime he
Watch what will happen.
For over 12, for over 12 hours, I went to work and came back. They were still there.
See, it is said that when he gives his father money to buy land, he spends it.
I record, record, record my phone.
He doesn't buy the land.
Yeah,
That's why he asked women.
That is what happened.
Ah, God.
That's why that's why he kept doing things with his
yeah, yeah, yeah.
You can see why
father.
Behind his back.
they need to arrest that man.
What is even what is wrong in a mother-in-law helping her son-in-law to buy a property?
Who said that?
So are they trying to tell me that if my husband send my father to help him buy a
Madam Adepa, he said arrest again.
What did you say?
property in Nigeria, then that means me, I'm trying to make my parents, have the property of my husband because I don't get
Anybody can help anybody buy property, provided it's genuine.
Yeah.
Because he has motive.
because the way they were saying that thing, like Omowumi and her parents, her family, they
He has a motive.
Provided it's genuine.
planned to eat Mohbad's money. They plan to dupe Mohbad.
And that must do.
What is wrong in your in-laws helping you to buy properties?
Those are successful family now.
For your father, for your father not to trust you.
Let me tell you, let me tell you some things. Let me tell you something. The way some houses are like me, honestly, a lot of times I have my sister-in-laws and brother-in-laws younger than my husband. They want something. Sometimes they tell me, "Can you help me tell him to do this?" And I will tell him. Sometimes it's because of the closeness. So yeah, I can ask my mother-in-law to do something for me.
Exactly.
There's nothing wrong with that. There's nothing wrong with that. I'm telling you that, and sometimes when you are, I saw that Mohbad had that kind of relationship with his wife.
So some family they
And, okay, let's do this thing for somebody, and they will decide to do it together. They are married, for God's sake.
you see things in this world.
This is part of why I didn't like the idea that your son is married. Every day you carry your skinny head and you're in the house.
You go there.
What are you looking
That's where Wumi made a mistake, Sha, because she's not doing anything. That's why. Me, I will look at you from my window, knocking at the door.
She's nice.
I won't open my door.
She's very nice. They took her for granted.
It's nice now.
Yeah.
Maybe she just graduated, she got pregnant and just had the baby.
She's still young and she, there's something about life.
Yeah.
There's something about life. You learn.
And besides, Mohbad just started making money now. He just started making money now.
Thank you. And she wasn't miserly about it. She was helping him.
Of course.
They bought you a truck.
He doesn't even have a car.
They bought you a truck. You still weren't satisfied. They gave you the land. You still weren't satisfied. Then eat the mobile. Maybe you've eaten him now. You can rest.
So don't eat am now. Now he won't call. He won't take all in property. Say na him get am.
They won't
Na in flesh and blood. You are a madman.
Make he go, make he go hang himself. They're not gonna give him nothing.
I saw say that man dey smoke igbo, man.
Hey, uh-uh. They will give you everything, and some people are saying, "Eh, he's his son, he's his son. So because he's his son, he should eat him alive."
Just imagine if Baba Mohbad was in position of the landed property, the man for don sell am now.
Uh-uh.
You go go build church on top.
If for not release the land documents as it is.
If for not release that, that's why the boy didn't tell him.
If for not release
Is that boy not enough to take care of his household? Is he not old enough?
26 years old boy.
Somebody that is married, have a child already.
Some 26 years, they collect money from their parents.
Uh-uh.
Even as graduates, they have not even gotten a job. They see they
No, 25, very soon.
Then when I got married to my husband, we were both less than 30.
on their parents.
Oh,
We were both as young as these guys were. So I don't see why, and nobody ever came to my house to come and ask and check what we are doing and be counting the number of meat we cooked.
Yes, that's what he's going
Did you hear him say,
Even me, even me, even me. I was 23 when I married my husband, and my husband was 20, 27. Yeah, my husband was 27.
We were both less than 30. And look at, you will come to your son's house. Did you hear what he was saying? They cook this food, they cook that food. How is that your business?
They say they cook, they didn't finish. You for pack and go out.
And I'm sure he visits them every weekend. He's always there.
Oh yeah, we tell them it's coming.
He goes there to sleep with his girlfriend.
No.
And some people are shouting.
Every weekend.
Let me tell you why these people are not seeing anything wrong. I told you most of them come from dysfunctional homes.
Yes, especially Aloba.
They come from Good. They come from dysfunctional homes. They come from homes where things are not organized. There's no shame.
No love.
They are lying on top of themselves. They're doing like crazy people. If not, they will see that there's something wrong with this man who takes his wife, who takes his girlfriend to his son's house to sleep.
Ah, yeah, too come on. That's
That's and they're not talking about that.
It's not just one girlfriend, though, different girlfriends.
Different girlfriends.
Someone before, when I used to go to Papariano's platform, that day I was on the panel. Then someone asked me, a man asked me, if my son should give money to his wife parents to get him property, how would I feel? I said, which means I have a problem. Which means my son doesn't trust me.
Yeah.
If my son should give money to the mother-in-law or father-in-law to help him get property, which means I'm a failure.
To buy instead of me, there's a problem.
My son doesn't trust me with money, so I have a problem.
Because he knows what you do with that money. It shows you are not, you can't be trusted.
Yes. And the man kept quiet.
Good.
He kept quiet. I said, "Oh, if your son doesn't trust you to help him get property,
It shows you can't be trusted. Then there's a, you've done it. You it means
you have a problem. You have a problem. You cannot be trusted with money. You cannot be trusted with money. He kept quiet. I said the most important thing is that they bought the property. It's not as if they ate the money. They bought the property for him.
He invested his money.
Yes.
And he's talking about acres. Does that man know what is acres?
And so what I thought was that every morning he wakes up, okay, he just dresses up and starts saying, okay, he will call Mohbad, where are you? I'm coming. You know those kind of useless people. A father that won't just mind his business.
I tell him I'm not home.
That know them, people that know them very close, that are very close to them, they say Josie never allow Mohbad to rest. He's always in Lekki in Mohbad's house.
That boy doesn't have no privacy.
He is always in Mohbad's business. That man, eh?
Yes, I agree with you.
He's a controlling freak.
One of Mohbad's management team posted it on Instagram.
He's a controlling freak.
He said, "For the respect and love we have for Mohbad, we won't talk now."
Huh? You see?
They were referring to Baba Mohbad. They said, "For the love we have for Mohbad, Baba, we won't talk now."
Me, I hate people choking me.
They said he was always there, controlling
I saw it. I saw somebody.
You have
I think it was it Gistlover or Today Ednot's post? One of their crew.
He was writing comments, that there's a lot that they need to say, that they are just keeping quiet.
Sugar's manager.
Yeah, the guy was commenting on a post that concerns Baba, something that Baba did. I forgot the post.
Car.
The post was about Baba.
Tunde not posted, like was in support of Baba.
And the guy said there's a lot that they have to say, but they just want to keep quiet for now. They don't want for the respect they have, yes, for Mohbad, that they chose to keep quiet for now, because if they start to talk, that everything.
Because the love they have for Mohbad.
He even said he went as far that this man is not a good man. This is somebody that knows this man. Oh.
Yes, one of Mohbad's
Yes, his crew.
Crew.
They said the man is that all these things that this man is doing, that they are just looking at him, they are just shaking their head. That if they start to talk, that if they start to talk what this man has been doing, the things they know about this man, that internet will shake. That but they will just let it slide. They will let it slide. But they are really hungry with this man.
That confirms That confirms what Wumi said, that if she comes out to talk about what Baba did to them, that would stone him to death.
Yeah. Yes, I saw the comments on that post. I saw it that the guy said that them and their crew, they are just keeping quiet.
On no, I saw it too.
It was that same guy that spilled it that Baba was the one that released the news.
For the love of Mohbad, they are keeping quiet. That if they open their mouth and say, because this thing that this man he has been doing all this while, that is really hurting them. They are really sad. But for the love they have for Mohbad and respect for Mohbad, they will just keep quiet for now until it's time to talk.
And to be truthful, none of Mohbad close friends have come out to condemn Wunmi.
No.
None of them.
None of them are praising her.
None of them. It's only my seed that Mohbad have dumped over a year ago that came out and was talking rubbish.
That one na Baba Mohbad friend now. Papa friend.
That's
So sad, man.
That one talks to Iyalolade.
Yes.
Yeah, let him keep talking to her. Iyalolade will be arrested, inshallah.
Now, in Corona inquest, Wumi has said it on Sir Kiki confirmed it on his life.
Arrested
Sir Kiki said that Wumi, she spoke for hours, and where he got triggered was when Wumi said that they should please bring my C, that they should bring my C to Corona inquest so that they can ask him what has been the conversation between him and Iyalolade since her husband died. What has, because she finds out that they've been conversing, that there's been a conversation between Maisi and Iyalolade. What are they conversing about? That they should bring Maisi to Corona inquest and ask.
Shouldn't have said it. They shouldn't have said it there.
And Iyalolade has been calling Adura
Looking for what?
So that Adura would lie that he was not the one that cooked the Indomie.
They shouldn't have said it out. They will just invite her and take her phone. Their phones and just hook it.
What delete forensic, they will still get it. Nothing, no, whatever. If you like,
It's true, Sha.
They don't
It's true. That's true.
If they run forensic on his phone, they will get everything back.
They don't need to take the phone from them.
It's true.
They can do it from the this thing.
Or the service provider.
Yeah, the number, they have the number.
Yeah.
It's true.
They can do it from the service provider. That might see the animal and his girlfriend that Wumi used her phone to do her recording went to betray her. People who are jealous of Mohbad. I don't know if Prime Boy was online today, but I didn't see him. I think they've warned him to go offline because they told
Come now, he will come and collect lion now.
That one has to come oh, because he's making the thing sweet more. Let him come.
And they They are seeing you, you are fighting for this thing, for the right.
He shouldn't stop.
The main one of my main problem with this is people still don't get it. I always look at Wumi. If this was my daughter, am I going to watch her and people allow people to attack her?
Okay.
I don't know. Sometimes I don't even want to talk about the mother at all. Yeah, I can't leave my child like that, oh, no matter what. I for don't turn to mad person for two. I for don't get my own platform.
No, for that one, they try, sha, to be honest.
They try, honestly.
Because if now my family, I trust my family, all of them for that platform they bump.
Busybody no go let me. Oh. If If Wunmi was my sister or related to me, even cousin lásán, say she be cousin lásán, ah, busybody no go let me. Me ke, I no go gree.
No, they try. No, for Wunmi family, they try. They try.
Even the Wunmi,
Ah, they try you. They try.
I thought people cautioned them, say, do not speak. Yeah.
Hey,
even the Wunmi
They were cautioned.
they try.
sef try.
I
I have 24 years.
That they can keep mute.
Yeah, they cautioned them.
Nobody can do that to her.
respect them so much.
Hey,
They
Because I trust my cousins, I trust my cousins and my nephews and nieces.
Try.
Eh, if not them, you nobody go fit tell them.
There's
Therefore, don't carry work on social media.
Omo.
There's nothing they've not called Wumi's mother. Ah, these people, God will punish them. Honestly. Ah, I can't wait.
Kudi was the first person that dragged that woman on Facebook.
Wunmi, Kudi is not happy, Jere. Nah.
Kudi o, Kudi Klepto.
Drag that woman on Facebook.
Kudi, where your husband? See, Sakiki don give you until 26. Tó bá ti bí ìyá láyé ẹ̀dá, no produce that man.
Drag that woman on Facebook.
The man don run comot for house.
Why? People like
Kudi husband don run yo, he don run. Abi na whether na she beat the man, abi she don go kill the man, throw away him body for somewhere. Kudi, níbo lọkọ ẹ wà? Ayé ẹ máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́.
You know, the ones that surprised me most of all.
And she don go London go collect her share for Mali. Báwa náà ṣe ń sọ káwa náà máa bá wọn sọ bẹ́ẹ̀.
No, They are talking to Naira Marley. They are talking to Naira Marley.
Yeah, she went to London to collect her own share from Mali.
They are talking to Naira Marley. Somebody that will soon come and disgrace them. You see what will happen.
Oh. Níjọ́ tó bá ti fa gbó ẹ̀yọ́ ló máa orí íńtánẹ́ẹ̀tì náà láti máa rí.
You know, one day he will just say he wants to sleep with her. That's what you know. Naira Marley has he says that it will be fun sleeping with mother,
He wants to sleep with the mama, with his grandmother.
mother and daughter. So he one day he will tell her he wants to sleep with her. That idiot.
Said it's too plot, oh, don't mind him. He too exactly. That is how he was exaggerating that pool of blood. Pool of blood. Can you imagine pool of blood? Do you know what it means? Ah, ah, that means say they don't butcher Mohbad, they don't butcher am from pool of blood to be there.
He said he said soaked of blood.
Pio.
At the point he said soak of blood.
Àwọn
Later he says stain of blood. And in millions, in dirty millions, they say his statement has always been the same.
The same.
He doesn't nibble from pool of blood to stain of blood, from stain of blood to waiting again.
That's what some people, some of their useless followers.
When you know this Baba is a 419 is when
Soak of blood.
For Ìbàdàn, ó ní mo rẹ́jẹ̀, mo rẹ́jẹ̀.
he even wanted to marry Mama Mohbad again because of money.
Then he told that he went to climb Kilimanjaro. What did he say?
It's God that saved that woman, no.
Ah, he's just a user.
You want to enter another bondage.
He's used to using people.
He's a user.
It's a Yahoo, na Yahoo, na Yahoo man.
But you see, there's something with money. The money will finish soon. And Nigeria.
It's a Yahoo man, Yahoo and very greedy. And stainless hand. He doesn't want to use his hand to work. He wants free money, freebies.
That was why Buki fled up on him and insulted him. That was a big disgrace. Ah,
That man can use his children to do money ritual if he find a good one.
I didn't hear Mama Mohbad. He requested for Mohbad's shirt that he has sweated in. And she didn't give them.
Because he's using just to collect money from Mohbad. That's what he's doing.
Then, yeah. I say you will see the way will God grant us long life. You see, just wait. One day they will put Baba Mohbad's picture out for you people. You'll be wondering what happened to him. Let's see how far Latisne will take him.
That's a human being.
Let's see because let's see how far he will take him with his music.
Ah, I've never seen this kind of a thing in my life.
And you know the funniest part?
And they have wife.
The people that are rallying around this man now, calling him the best father of the year, a very innocent. See, the day that nature will start giving him woto woto, the day karma start giving him woto woto, when they bring his picture out, like Abiba says, omo, now them go still use their mouth condemn the man.
I say you won't
Say, ah, shebi we tell am that time he dey do like this. Shebi we want am. The same people that are rallying around him, they will come out then again, use him to do content.
And say he was a greedy man. Didn't you see how he handled his son's life after the son died? They go talk. They go talk. We go there here. May God keep us alive and healthy when that day comes.
Telling you that you will see the drama that will come after this guy, after this man, after some time. Just give him time. That money will finish. Which car? When the first part that he want to buy will be fuel pump, because you know fuel pump gets affected by not putting enough fuel. So when they overwork, they go.
And gear head for that very, very vehicle. The gear head. Go just dey comot.
So when when you start this one that book is saying they will give him a car, they will give him a car.
Go just dey switch off. Em,
How will he maintain it?
Àgbà iná ni wọ́n gbé fún Jòsí, àgbà iná. Gear head ẹ̀ ló kọ́kọ́ máa
So all those nonsense, is that what we're talking about? Mohbad bought him a truck. So why are you making us as if the boy didn't buy him any truck?